Mo kí ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n, ẹ̀yin àbúrò, ẹ̀yin ọmọ wa nílé lóko, níbi gbogbo tẹ́ bá fi ibi ṣe ibùgbé, pé ẹ kú ọjọ́ mẹ́ta. Àánú Ọlọ́run pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run yóò máa bá yín gbé. Ẹ ó rí àánú gbà o. Eré ìje tí èmi àtẹ̀yin ń sá, a ó gúnlẹ̀ sí èbúté yíyanjú láṣẹ Èdùmàrè. Ọlọ́run tó ṣe ti àwọn ti ṣáájú, tó ṣe ti ilé Ísírẹ́lì, tó mú wọn kúrò lóko ẹrú Íjíbítì, yóò ṣe ti ìran Yorùbá náà, yóò mú wa kúrò lóko ẹrú. Jẹ́ kí gbogbo àgbáyé ó mọ̀ pé ohun tó ṣe pàtàkì fún ìran Yorùbá lénìí òun ni òmìnira wa. I titled this topic today is "The Only Hope for Yoruba Land is Our Freedom." The only hope, ìrètí kan, ìrètí kan. Ẹ má gbàgbé, gbogbo wa la mọ̀ ipa takuntakun tí bàbá Jeremiah Oyèníyì Ọbáfẹ́mi Awólọ́wọ̀ kó nínú ìran tí a ń pè ní ìran Yorùbá. Kò sí bá a ṣe máa sọ ìtàn Yorùbá lónìí, tó bá tún lórí ọ̀fẹ́ táyé kan bá tún bọ̀, tán bá ń kọ ìtàn àwọn ìran tó ti wá, tán bá ń kọ ìtàn Yorùbá, kò sí bí wọn ò ṣe ní dárúkọ bàbá Jeremiah Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Kò sí bí wọn ṣe ní dárúkọ bàbá Adékúnlé Ajáṣin. Kò sí bí wọn ṣe ní dárúkọ Kúbọ́lá Ìgè, Alhaji Lateef Jákàndé, bàbá Bísí Ọ̀nàbànjọ, bàbá Abraham Adésànyà, bàbá Gani Fáwẹ̀hìnmí, bàbá Táyé Ṣóláàrin, àtàwọn bẹ́ẹ̀ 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 lọ. Bẹ́ẹ̀ kọ́ Ransome Kuti. Kò sí bí wọ́n ṣe ní dárúkọ wọn. Wọ́n fi ipá wọn, wọ́n fi jà fún òmìnira ìran ènìyàn. Wẹ́n a lè sọ pé they do it wrong, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ mọ̀, kẹ́ gbogbo wa mọ̀ pé nígbà yẹn, ohun tí à ń pè ní ojú lílà kò tíì sí. Ojú lílà tí mò ń sọ ni pé kì í ṣe wípé a wà nínú oko ńgbà yẹn lọ́hùn, kò tíì sí pé kán rí pé èso yìí ò belong to Yorùbás. Ẹ̀yin lẹ́ni wọ́n dẹ̀ gbà lọ́wọ́ yín lójú yín, wọ́n tún fi wọ̀n yín. Nígbà yẹn lọ́hùn, nígbà ayé àwọn bàbá Ọbáfẹ́mi Awólọ́wọ̀, wọ́n ń kó ẹ̀tọ́ wa, wọ́n à jẹ́ ká mọ̀, wọ́n parọ́ fún wa ni. Wọ́n gba ẹ̀tọ́ wa lọ́wọ́ wa, wọ́n ń kó ní kọ̀kọ̀. Bígbà tí ẹni bá gbélé kó dáadáa ní 80, no, let me call it 90, early 90, tọ́lọ́pàá bá ti ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ lọ́nà, tó bá ti ṣọwọ́ báyìí sẹ́yìn, bribe ni wọ́n náà máa fún wọn kọ́nà ni. But lóde òní, gbangba lókùtà ń gbà. Ọlọ́pàá ti ń gbé POS káàkiri. Tẹ́bárí tẹ́ bá mú àwọn boys, àwọn boys ti ń transfer fáwọn ọlọ́pàá ní bus stop. Ṣùgbọ́n ní ìgbà kan, tó bá fẹ́ gbà lọ́wọ́ wa, bó ṣe máa ṣọwọ́ lélẹ́yìí, à ń pè ní owó àbẹ̀tẹ́lẹ̀, owó ẹ̀yìn. Ìgbà yẹn wọ́n á jẹ́ káwọn, wọ́n á fẹ́ káwọn ènìyàn mọ̀. Nígbà yí Awólọ́wọ̀ nìyẹn. Nígbà tábíọ́lá dé, gbogbo wa la mọ̀ Hope 93, MKO is our man o, MKO is our man o. 99.1% of Nigeria that time believe pé ìgbà ọ̀tun ti dé, ìgbà ìrọ̀rùn ti dé. Àti wo Abíọ́lá gẹ́gẹ́ bí president of Nigeria pé yes, mẹ̀kúnnù gan rí ayé gbé, pé yes, mẹ̀kúnnù gan rí ìgbàlò, pé lóòótọ́ àti lódodo, ohun tí mẹ̀kúnnù ò lè ṣe, mẹ̀kúnnù á lè ṣe. Gbogbo wa la mọ̀ bí tí ọ̀rọ̀ Hope 93 parí sí. Wọ́n pè ní Hope 93 ńgbà yẹn lọ́hùn. Hope fún mẹ̀kúnnù, hope fọmọ tí ò níyà, hope fọmọ tí ò ní bàbá, hope fún opó, hope fún abirùn. Ìyẹn ni pé ìrètí fún ẹni tí ò jẹ́ nǹkan kan. We all jubilate. Even sẹ̀mí nígbà yẹn in 1993, the Nigeria forget about religion, pé religion yẹn làwọn olóṣèlú fi ń gbá wa náà, fi ń báyé wa jẹ́. We forget about religion. Ṣùgbọ́n ọwọ́ kan dìde, ó gbàgbára lọ́wọ́ Hope 93. Ìrètí kan tá a dúró tì ń gbà yẹn lọ, ó gbàgbára yẹn lágímọ́. Hope yẹn náà wá bẹ̀rẹ̀ sí jà fitafita. Àwa náà bá bẹ̀rẹ̀ sí jáde síta. Ìyá yín, gbogbo ẹ̀yin èèyàn lẹ mọ̀ àwọn gbogbo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ káàkiri gbogbo ilẹ̀ Yorùbá, káàkiri Gbogbo ilẹ̀ Yorùbá. Another ọwọ́ kan tún dé again pé ṣebí Hope yẹn wà lé, ó wà, ó ní òmìnira ló ṣe ń yan fatafata. Ó fọwọ́ mú Hope ọ̀hún, ó gbé sínú jaga. Síbẹ̀síbẹ̀, àwọn èèyàn ṣe pariwo pé nísẹ̀yìí Hope gan sọ̀rọ̀ wípé, "I will not leave my mandate. Hope 93 ni, that is the only hope for Nigeria. Nigeria will be great. Nigeria will be this." Tó dẹ̀ jẹ́ pé bẹ́ẹ̀ ló ṣe rí lótìtọ́ àti lódodo. Ọwọ́ kan tún dé again pé Hope yẹn wà láyé ni, Hope yẹn wà láyé ló fi ń fún wa ní problem. Hope yẹn wà láyé làwọn ènìyàn fi ń pariwo. Ó mú Hope yẹn, ó gba ní kò mọ́lẹ̀. Gbà tó máa di August 8, wọ́n pariwo pé Hope 93 kú. Níbi tí ìrètí Hope 93 pè sí nìyẹn. I want you to know, gbogbo ọmọ Yorùbá, ìyẹn wá bẹ̀rẹ̀ sí í mú wa ní pé those people call that they born to rule, àwọn ló máa ń ṣe kínní yìí. Fúlàní ló cancel Hope 93, Fúlàní ló arrest Hope 93, Fúlàní ló pa Hope 93. Wọ́n wá fún wa ní "Shut up your mouth." Wọ́n gbé Ọbásanjọ́ wọlé. Gbogbo wa lámìrè tá a jẹ ní ọ̀dà Ọbásanjọ́. I want you to know today, the government of Ọbásanjọ́, not chosen by the people, but Ọbásanjọ́ became a president by contract agreement between the Fulanis and the Hausas. Kì í ṣe mandate àwọn ènìyàn ló gbé Ọbásanjọ́ wọbẹ̀. So Ọbásanjọ́ ò lè ṣe ohun tí àwọn ènìyàn ń fẹ́. That is why you see that ní ìjọba ọdún 8 Ọbásanjọ́, Yorùbá ò lè tọ́ka sí pé nǹkan báyìí ní èrè tí Yorùbá jẹ nínú ayé nínú ìjọba Ọbásanjọ́. Àní àwọn tó gbé Ọbásanjọ́ sórí ipò, Ọbásanjọ́ kan fún ara ẹ̀ kò fẹ́ takò wọ́n. But lóde òní, wọ́n ní tí ìyà bá jẹ ọmọ, ọmọ máa ń gbọ́n ni. Àwọn bàbá wa jẹ́ kó di mímọ̀ fún wa wípé ìyà yìí pààyàn, ṣùgbọ́n ayọ̀ ló ń pààyàn. Now another scenario ti tún bẹ̀rẹ̀ tó yẹ kí iye wa ṣí pé àwọn ará bíbá yìí ń lò wá, wọ́n lo ògo Yorùbá láti fi dìde fún ara wọn ni. Àwa tá a ní ògo gan àrógolo, àwa tá a ní ògo àrógolo, ẹjá bira wa léèrè. Hope 93, ipa wo làwọn bàbá yẹ kó ń bẹ̀? Ẹ má gbàgbé kí máa dára máa dá yín padà sí ìwé ìrántí, kẹ́ máa bá mi fòye gbé, torí ọgbọ́n inú lè jò ó lò. Nígbà tẹ́ interview bàbá Lámídì Adédìbú ní Ìbàdàn, wọ́n débi stage kan, wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ pé the way the Babangida annulled the June 12 election, bàbá yẹn wá sọ̀rọ̀ pé tó ń bá sọ̀rọ̀, ilẹ̀ Yorùbá máa dàrú. Ó nítorí wípé 80% àwọn tó ní kán àná June 12 ká má gbéjọba f'Abíọ́lá pé Yorùbá ni. Ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, irọ́ ni bàbá yẹn pa ń gbà yẹn àbí? Ṣùgbọ́n irọ́ bàbá yẹn ń sì ti wá ń dòótọ́ lónìí. Bí ẹni tó lọ sójú ogun ni, ó ní tó bá rí kẹ̀kẹ̀kẹ̀kẹ̀ tí ń bá yan ìbẹ́ yọkan báyìí, èèyàn 10 ló ń ṣubú lulẹ̀. Ẹsẹ̀ tó ní kó ń gbé báyìí kó ń wọlé, ọmọ ẹdìyẹ 10 ló tẹ̀ pa. Sà, tá a bá rí ti ojú ogun, àrí tinú ilé. Tá a bá rí tójú ogun, àrí tinú ilé. Mean that kò sí election, kò sí ìbò ká máa ṣe nílẹ̀ Yorùbá, ní Nàìjíríà tẹ́lẹ̀ wà, tó máa favour Yorùbá, tó máa favour mẹ̀kúnnù, because they see it as a contract. Àwọn kan ti rí wípé they are born to rule. They see Yorùbá born to slave. So lára àwọn tó bá fẹ́ lò lára Yorùbá, wọ́n á mú wọn wá jẹ́ kó dominate lérí àwọn tó kù. That is why you see a governor Tó jẹ́ pé ó ń bẹ̀bẹ̀ ní kó tó di governor, ó ń bẹ̀bẹ̀. Èmi mo rí governor kan tó jẹ́ pé mọ́tò tó fi ń campaign, nígbà tó máa di governor, 30 minutes tó bá ti kúrò, smoke ẹ̀ ò ní jẹ́ kára àdúgbò gbádùn. Ṣùgbọ́n gẹ́rẹ́ lẹ́yìn 6 months, he became a billionaire. They see as a business. Kì í ṣe pé wọ́n ń lọbẹ̀ láti lọ sin aráàlú, wọ́n ń lọbẹ̀ láti lọ make ara wọn become a big man, become a big man. So those people are stand up today and shout to Tinubu for 2023, swagger tó fẹ́ swagger ayé ara wọn wọnú ìparun. Ẹ jẹ́ ká bira wa léèrè. Let us check record. Jẹ́ ká wo àkọọ́lẹ̀ àwa. Abíọ́lá gan tó ní àkọọ́lẹ̀ rere káàkiri gbogbo Nàìjíríà, they did not allow him to rule. À ń bẹ́ lè tà sí. Tá a bá sọ̀rọ̀ nípa owó, ṣé Tinubu lówó àwa Abíọ́lá lọ́wọ́ ni? You are talking about money, investment. Investment Tinubu ò kọjá Èkó lọ. Ó kọ́ state kan ní ẹrú ni. During the Abiola regime, ó ń yá Nàìjíríà lówó, but they did not allow him to rule. So those people are shouting Tinubu 2023. Oko ìparun ẹ̀kẹ́ lẹ́ẹ̀kẹta ni. Ẹ wá wo record Abiola, kẹ wá gbèsègbè ti Tinubu. The qualification àwọn méjèèjì, ohun tó fi lè mú wọn kán allow Tinubu láti rule Nàìjíríà tí wọ́n fi allow Abiola láti rule. Ẹ jẹ́ padà. Majority àwa sọ wípé àwọn ìyá wa ní àwọn ìyá tí ó kiri kankan, wọ́n ń tẹ̀lé olóṣèlú lọ. Àwa tá a ní òye, àṣì lọ bá wọn ká sọ fún wọn pé oko ikún lẹ tún ro ìgẹ̀, lẹ tún ro lẹ́ẹ̀kejì. Ẹ̀rọ oko ikún ẹ̀ ń gbẹ̀ pa sí ni. Ìpilẹ̀ṣẹ̀ àṣedànù gègé rèé, Swagger 23. Ìpilẹ̀ṣẹ̀ àṣedànù again rèé, One Nation 2023 election tó yẹ kí gbogbo ìran Yorùbá ó dúró. Ẹ gbọ́dọ̀ Bíbélì wípé ó ní ṣé ìjọba máa ṣe lòdì sí ìjọba? That means pé ṣé èèyàn lè wà ní ìjọba kó tún máa ṣe lòdì sí ara rẹ̀? Ṣé ìjọba a máa gbógun ti ìjọba? So if you are a Yorùbá man, àbí ẹni ilẹ̀ Yorùbá, wọ́n forúkọ Yorùbá pè ẹ́, ó dàgbà sí ilẹ̀ Yorùbá, and you are among of people tó sọ wípé no to Yorùbá nation, pé kò yẹ, no, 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 kò yẹ kí Yorùbá ó dá dúró. Ìyẹn ni wípé ọ̀rọ̀ ẹni yẹn dàbí àdá tó ń bà kọ́ jẹ́, tínú ẹ̀ ń dùn, ṣùgbọ́n tí yóò mọ̀ pé ilé ara òun ló ń bàjẹ́. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ gbógun ti ara wọn ni. Kí ló dàbí òmìnira? Tí Amẹ́ríkà bá ṣì wà ní ọ̀dà British to today, Amẹ́ríkà tá à ń kígbe pè lénìí pé number one all over the world, wọn ò ní rí ògo yẹn lò. Amẹ́ríkà ti today, bó bá wọ England lénìí, jìnnìjìnnì gan máa bò wọ́n. Under British náà dẹ̀ ti jáde. Tẹ́ bá yìí wà ní under British, Amẹ́ríkà ò ní rí ògo rẹ̀ lò. Ìyẹn ni pé tí Yorùbá bá ṣì wà nínú Nàìjíríà, tó fi kọrin sí wa lójoojúmọ́ pé Nàìjíríà belong to them, ìyẹn ni pé Yorùbá ò ní rí ògo rẹ̀ lò. So those people came out today tó sọ pé Swagger 23, thank you jare, my brother. Wọ́n ní Pampers 23. Ìyẹn ni wípé wọ́n tó fẹ́ kí Yorùbá ó wọnú òkú ìparun lọ ni. The only hope we have, tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo ní í ṣe pé ìran Yorùbá wá ayé ẹrú, tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo pé kì í ṣe Yorùbá, ìran Yorùbá kì í ṣe àsìníwáyé, Tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo ilẹ̀ wa ó ń ṣàn fún wàrà àti fún oyin, tó bá jẹ́ pé lóòótọ́ lóòtítọ́ àti lódodo àwa gangan ní ọmọlúàbí, ṣe ló yẹ ká dìde fún tó pè ní Yorùbá Nation, ká dìde fún òmìnira wa, ká dìde. Tẹ́ bá rí àwọn ìyá yẹ tí òye òye, tẹ́ bá rí àwọn bàbá yẹ tí òye òye, ṣe ló yẹ kémi àtẹ̀yìn dìde ká sọ fún wọn pé èyí tí a jìyà yóò tó gẹ́. Bàbá, tàbá yìí wà nínú Nàìjíríà yìí, ọmọ yín ọmọ kàwé ni kò ní ríṣẹ́ ṣe o. Bàbá, tàbá sì wà nínú Nàìjíríà yìí, ohun tí wọ́n pè ní orísun àṣedànù yóò mọ̀ ṣẹlẹ̀ sí ìran Yorùbá ni o. Pé tá bá sì ń gbé nínú Nàìjíríà tí Yorùbá sì ń rí ara rẹ̀ gẹ́gẹ́ bí Nàìjíríà, pé ká gbàgbé ẹ̀, ìrandíran wa yóò ṣerúkú ni. Ṣùgbọ́n tá a bá fẹ́ ṣerúkú, tá a bá fẹ́ kí ètò àti ìpinnu Ọlọ́run ó ṣẹlẹ̀ wa lórí, a gbọ́dọ̀ dìde ká gba òmìnira wa. Kí ló dàbí òmìnira? Ẹ gbọ́, kí la lè fi òmìnira wé? Kí ló dàbí òmìnira? Kí la lè gbé sí ẹ̀gbẹ́ òmìnira tó jọra wọn? Yóò bá pé nínú ọ̀rọ̀ wọn, wọn ní kíní kíní mi ni, ó yàtọ̀ sí kíní kíní wa. Nàìjíríà tá a lè pè ní kíní kíní wa, public náà ti jáde síta pé kíní tẹ̀ ń pè ní kíní wa is not a kíní wa o, kíní àwọn ni, it belong to them. Èyí ṣe táwọn òfin dìde. Majority àwa tá a pariwo jẹ́ kán mọ̀ bàbá owó bàbá dámì, owó bàbá dámì, jẹ́ kán mọ̀ Ìgbòho òòṣà, Ìgbòho òkè, Ìgbòho ìsàlẹ̀. Nígbà tí àwọn olóṣèlú dé, àwọn ọ̀jẹ̀lú, ẹ ti sátẹ̀lé wọn. Majority of you, because of ₦20,000, because of ₦10,000, ẹ ti sátẹ̀lé wọn. Ẹ dẹ̀ mọ̀ wípé ọjọ́ ọ̀la yín lẹ̀ ń parun fún ara yín. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín yóò fi irun funfun yóò fi ṣe làálàá tí ò tún ní rí kójọ. Ẹ wá lọ wo ilé tán kọ́lẹ̀, bóyá wọ́n ti sí o, bóyá wọ́n ti sí. Èmi ò ń wo tẹlifíṣàn torí ẹni à ń wò lèmi kì í wòran. Ìdúró òsì, ìbẹ̀rẹ̀ òsì fẹ́ni tó gbódò mi nìyí. Mo rí nínú social media, ẹ wá lu owó ilé tẹ́kọ́ tẹ́ fẹ́ sí ẹni tí ò sí láàyè sí Àlàó Akálà. Inú mẹ́wàá nínú yín ò dẹ̀ ronú wípé ẹ wo ilé tẹ́kọ́ fún òkú, èmi ò mà rí irú eléyìí ìgbékẹ̀. Ká má wàá sọ ti àjùmọ̀bí. Wọ́n fi yín kó ọrọ̀ jọ, wọ́n fi ìgbésí ayé yín kó ọrọ̀ jọ, wọ́n ti sọ yín di kàlòkàlò, wọ́n ń bà yín láyé jẹ́. Ọ̀pọ̀ bó ṣe ń bà yín láyé jẹ́ tó lẹ̀ ń tẹ̀lé wọn lẹ́yìn. Ọ̀pọ̀lọpọ̀ ti torí 20,000 ó ti ta ọjọ́ ìbí ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ti torí 20,000 ó ti ta ìrandíran ẹ̀ sínú oko ẹrú. Wọ́n wà lára wọn tó pariwo swagger níjọ. Swagger yẹn máa swagger ayé yín wọnú ìparun. The only hope for Yorùbá land, fún ìran Yorùbá láti rí ògo wọn lò, oní Yorùbá Nation. Ká ní òmìnira wa, ká ní orílẹ̀-èdè wa, ká gbégbé ayé titi wa, ká wùwà titi wa, ká sọ èdè titi wa. Let me give you a sample. Tó bá máa tó bí ọdún 2 síbi tá a wà yìí, ẹ rí i pé Mali á ta gbogbo Africa country yọ. Mali á ta gbogbo Africa country yọ torí pé they will speak their own language. Wọ́n á gbèdè ara wọn, wọ́n á lè ṣiṣẹ́ kárakára to develop their own country. Nigeria is not our home. Nigeria is not our land. Yoruba is our home and is our land. A ti pariwo tipẹ́tipẹ́ pé kí ni àwa àti Fúlàní fi jọra wọn?
Kí làwa àti Ìgbò fi jọra wọn? Kí làwa àti Haúsá fi jọra wọn? Èdè wa ò papọ̀, ìwọṣọ wa ò papọ̀, ìṣe wa ò papọ̀, ìrìn wa ò papọ̀, ìwòsí wa gẹ́ ò papọ̀. Ṣùgbọ́n nítorí pé we have a bad leader in Yorùbá land, àwọn kàríkà shop tó torí owó tó gbàgbé ọ̀run, tó torí owó tó gbàgbé ọjọ́ àgbéìdí àlìkáàmà, tó torí owó wọ́n sọ ìran wọn sóko ẹrú, wọ́n ta Yorùbá sínú oko ẹrú. Ṣùgbọ́n tèmi àtẹ̀yin bá dìde lótìtọ́ àti lódodo, tá a fi gbogbo ọkàn wa ṣe, tèmi àtẹ̀yin bá dìde, tá a rí pé iṣẹ́ yìí iṣẹ́ wa ni, tí kìí ṣe pé a ṣe Yorùbá Nation lénìí, ọ̀la ká ṣe kí ni, ká kẹ̀yìn sí Yorùbá Nation. Kì í ṣe pé ká pariwo Ìgbòho Òòṣà lénìí, ọ̀la ká ṣe kí ni, ká kẹ̀yìn sí Ìgbòho Òòṣà. Mo fẹ́ kẹ́ mọ̀ pé Ọlọ́run ló pe Ìgbòho. Ẹ̀mí Ọlọ́run, ẹ̀mí Ìgbòho dẹ̀ ń bẹ lọ́wọ́ Ọlọ́run. Kí yẹ kẹ́kẹ́ dídé lẹ́nìkẹ́ ní ẹ̀yìn o, kò sí nǹkan tó máa yà yín pẹ̀lú Yorùbá Nation, kó dọ̀là kẹ́lẹ́ ẹ̀ ṣe Yorùbá Nation mọ́. Tèmi àtẹ̀yìn bá dìde lótìtọ́ àti lódodo, we know what right thing to do. Àmọ́ ohun tó yẹ ká ṣe. Mo dẹ̀rọ̀ wá, ẹ jẹ́ ká ṣe, torí the only hope for Yorùbá land tí a ní fi jẹ̀ka àbámọ̀, tọmọdé wa ò fi ní jẹ̀ka àbámọ̀, tí àgbàlagbà wa ò fi ní jẹ̀ka àbámọ̀, tí obìnrin wa ò fi ní jẹ̀ka àbámọ̀, tí ọkùnrin wa ò fi ní jẹ̀ka àbámọ̀, òun náà ní ká ní òmìnira wa. Òun náà ní ká ṣe kí ni, ká ní òmìnira wa. Ọ̀nà kan tí ìlérí àti májẹ̀mú Ọlọ́run fi lè ṣẹ fún ìran Yorùbá lára nìyẹn. Ọ̀nà kan tí Yorùbá fi lè rí ilé ayé wọn gbé, tí ẹ̀tọ́ wa yóò fi ṣe kí ni, tí yóò fi tẹ̀ wá lọ́wọ́, táwa náà yóò lè máa sọ wípé ènìyàn ni wá. Ẹ gbọ́ nínú anthem wa yẹ pé àwa ni ògo adúláwọ̀. Kí ló dé tí ògo adúláwọ̀ lénìí tó fi wá da ìdọ̀tí adúláwọ̀? Kò ṣẹlẹ̀ rí. Ẹ lọ béèrè dáadáa ní gbogbo Áfíríkà, ní gbogbo ibi tí ènìyàn dúdú bá wà káàkiri àgbáyé, di ẹ̀yà tó kọ́kọ́ gbé freedom, free education síta, ilẹ̀ Yorùbá ni. Free health, ilẹ̀ Yorùbá ni. Àwa ni. Lẹ́ni ilẹ̀ ọlọ́ràá wa ń ṣàìsàn, ilẹ̀ aṣálẹ̀, ilẹ̀ aṣálẹ̀ ló wá ń mú orere jáde. Àwọn tó wá ń gbé ilẹ̀ aṣálẹ̀, wọ́n wá ń develop, wọ́n wá ń sanra, wọ́n wá ń ṣe yọ̀tọ̀mì, wọ́n wá ń wú, wọ́n wá ń rí owó ná, wọ́n rí ayé lò. Ṣùgbọ́n àwọn tó wà ní ilẹ̀ tó ní ọ̀rá, tó ń ṣàn fún wàrà, tó ń ṣàn fún oyin, wọ́n ń gbẹ̀sí lójoojúmọ́ lọ́wọ́ ebi, lọ́wọ́ àìní, lọ́wọ́ ìyà, lọ́wọ́ ìpayín keke. Gbogbo wa la mọ̀ pé Dubai desert area ni. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa tó bá pè wá lé ní pé mo bá gba físà Dubai kó ló máa gbé lọ́hùn, ṣe ló máa fò sókè pé tá ní pé mo bọ́ nínú Nàìjíríà. Desert ni o, ilẹ̀ aṣálẹ̀ ní Dubai o, ilẹ̀ aṣálẹ̀ ní Dubai. Ṣùgbọ́n lónìí, ilẹ̀ aṣálẹ̀ ń mú èso rere jáde fún àwọn tó ń gbé lórí rẹ̀. Ilẹ̀ aṣálẹ̀ ó ń mú èso ohun tó dára jáde fún àwọn tó ń gbé lórí rẹ̀. The Yorùbá land that tó ṣàn fún wàrà, that ṣàn fún wàrà, that ṣàn fún oyin, oyin and wàrà. Ìkorò, ìpọ́njú, àìní, ìpayín keke, ká lè ká má ba, ká fà kó má tóra wọn làwa fi ń ṣe ọlá, la fi ń ṣe ọrọ̀, la fi ń lògbà. Kò dẹ̀ yẹ kí memory wa ó ṣí pé àti kẹran mélòó bí àṣà bọ́dà mi Ọlámilékan Sóbò. Majority of all tẹ́ mọ̀ pé akẹ́ran mérò, ṣùgbọ́n torí pé arí jẹ ní mọ̀dàrú ni wọ́n. Adéyẹmí Aláàfin Ọ̀yọ́ mọ̀ pé Yorùbá ti kẹ́ran mérò, Ṣùgbọ́n àríjẹ ní mọ̀dàrú lálàáfíà Adéyẹmí. Ọ̀jájá mọ̀ pé eku òkè bí eku ní ilẹ̀ Yorùbá, pé Yorùbá ti kẹ́ran mérò, ṣùgbọ́n Ọ̀jájá fún ara rẹ̀ ọ̀dàlẹ̀ ilẹ̀ Yorùbá rẹ̀. Owó góòlù tó gbà, góòlù táwọn Ṣáínà ń wà, òun náà wá fi gbé mọ́tò fún lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Gbogbo yín lẹ rí ní palace ẹ̀. Ọmọ Yorùbá dẹ̀ ń jìyà káàkiri. À ń sùn, à ń di ojú kan kí Fúlàní má bàa ká wa mọ́lé. A lè lọ sóko. Síbẹ̀síbẹ̀, àwọn tó ń ṣe olùgbùwọ́ fún àwọn Fúlàní apanilẹ́kúnjayé, wọ́n sì ń gbé àpótí ìbò, a sì ń sátẹ̀lé wọn lẹ́yìn. Ṣé kí n sọ wípé àmẹ̀tọ́ wa ni àbá àmọ́? 20,000 yẹn ló blow fuse orí wa. 20,000 yẹn ló gba làákàyè orí wa. 20,000 yẹn ló sọ wá di arìndìn. 20,000 yẹn ní ò jẹ́ ká mọ ohun tó tọ́ mọ́. Á better kí Yorùbá ó tètè padà wálé. The only hope we have is Yorùbá nation. The only hope for Yoruba people is to fight for our freedom. Tinubu is not our hope. Ọ̀ṣínbàjò is not our hope. All these politicians, they are not our hope. Àwọn gangan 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 ní problem tó ń kó ìran Yorùbá wọnú oko ẹrú lọ. Àwọn gangan ní problem tó ń tà wá, tó sọ wá di alárìnkiri. Àwọn gangan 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 ní problem tó ń yẹ ìlérí Ọlọ́run nínú ayé Yorùbá. It's better we know and do the right thing in the right time. Tá bá ń sọ fún yín pé e go better, e go better, ẹ̀tàn jẹ́ ní ẹ̀tàn jẹ́ àwọn olóyìnbó ni. Àwọn gan mọ̀ pé Nàìjíríà ò lè better mọ́. Wọ́n mọ̀ pé wọ́n ti jẹ Nàìjíríà tán fún ara wọn. Wọ́n ti ń ta epo ní ₦400 per litre, ₦400 per litre. Àwọn ilé epo kan tà ní 300, 250. Epo yẹn belong to us o. Àwa la ní o. Ilẹ̀ wa náà ti ń gun jáde o. Ṣùgbọ́n Dubai tó jẹ́ pé ilẹ̀ aṣálẹ̀ tí ò lépo, ó ń gbádùn epo. Dubai tí ò ní nǹkan tó máa fi taná that they will use to generate light to themselves, wọ́n ń lo náà ń lo ìṣẹ́jú. Ìran Yorùbá tó ní ohun gbogbo tí a fi ń ṣagbára, àwa làwa ń jìyà rẹ̀. So if anybody tó bá jáde lẹ́nu, tó bá sọ fún yín pé Swagger 23 ní solution ní hope Yorùbá, ẹ sọ fún irú onítàn pé ó ti ṣí. Ẹ rí ẹni tó onítàn gẹ́gẹ́ bí ọ̀tá yín. Ẹ rí onítàn gẹ́gẹ́ bí ìkan nínú àwọn tó ti ta ọjọ́ ìbí wọn torí ohun tán fẹ́ jẹ tí wọ́n dẹ̀ ní rí jẹ, tó ti ta ọjọ́ ìbí ẹ̀ torí ohun tó fẹ́ mu tí ò dẹ̀ ní rí mu. Ẹ wo ilẹ̀ tó ṣàn fún wàrà, tó ṣàn fún oyin rèé. Ilẹ̀ tó ṣàn fún wàrà, tó ṣàn fún oyin rèé. Ṣùgbọ́n wàrà kọ̀ kò jáde, oyin náà kọ̀ kò jáde, ìkorò ló ń jáde lọ́wọ́lọ́wọ́. Ìkorò ni o. Ṣùgbọ́n ìlú tó jẹ́ pé aṣálẹ̀ yẹ̀pẹ̀ lásán, ó wá mú ohun tó dára jáde fún àwọn ọmọ wọn. Ó wá mú ohun tó dára jáde fún àwọn ọmọ wọn. Ṣé kò yẹ kó yẹ ká mọ̀ wípé the only hope we have is to develop our own land? Ká gbára wa kúrò nínú àwọn alábàárìn ibi tí à ń bá rìn. Ká gbára wa kúrò nínú àwọn tó kó ìran Yorùbá sí oko ẹrú. Tó bá sọ̀rọ̀ Yorùbá fẹ́yàn méjì lénìí, tó jẹ́ kó yẹ yégé pé mà ìbò tẹ́ fẹ́ lọ dìyẹ, ìbò kókú dé kárùn dé nì, ìbò kó wàhálà dé, ìbànújẹ́ ayérayé, pé mọ̀dí ó lé hope, ọ̀nà àbáyọ kan Ni wípé kí Yorùbá ó dá dúró. Àti dá dúró rí kí 1914 ó tó dé. Kó ṣàlàyé fún àwọn ìyá yẹn yégéyégé, kó ṣàlàyé fún àwọn bàbá yẹn yégéyégé. Ènìyàn méjì tó bá sọ̀rọ̀ Yorùbá fún, òun náà tó sọ fún èèyàn méjì kan, ènìyàn méjì yẹn náà tó sọ fún èèyàn méjì kan. Bẹ́ẹ̀ ló yóò ṣe máa yé àwọn ìyá yẹn wípé ọ̀nà àbáyọ kan fún ìran Yorùbá de wípé kí Yorùbá ó dá dúró. Tó o bá tẹ̀ sọ nípa ìyẹn, sọ fún wọn pé ọmọ yín ọmọ kàwé ni kò ní ríṣẹ́ ṣe tá a bá sì wà nínú Nàìjíríà. I have one pastor, ó bímọ mẹ́fà, ọmọ mẹ́fà ni. Gbogbo gbàtà pariwo "Yorùbá must go" kò nígbà táwọn ọmọ mẹ́fẹ̀ẹ̀fà wá graduate, tí wọ́n wà lọ́dọ̀ ẹ̀ lénìí, tí ò sí iṣẹ́, tí ò sọ́nà àbáyọ, ó ti padà kó mẹ́rin padà sí èyí tó máa kọ́ hairdresser, èyí tó máa kọ́ welder, èyí tó máa kọ́ fashion designer, ló ṣe ẹ̀wà mọ̀ pé yes, ó tó láti gba Yorùbá Nation, pé ìwà tí Yorùbá ń wù lọ yìí, ó fi hàn wípé Yorùbá ò ní ọjọ́ ọ̀la. Ṣẹ́yìn náà ń dúró dìgbà tó máa kàn yín? Ẹ̀ ń dúró dìgbà tó máa kàn yín. It's better ká dìde, it's better ká sọ pé gbogbo wa pátá, ọ̀nà àbáyọ kan tó kù fún wa náà nìyẹn o. Ọ̀nà àbáyọ kan tó bá fẹ́, èmi ò ní gbà kí Fúlàní ó gbalẹ̀ bàbá mi. Ọ̀nà àbáyọ tí Fúlàní ò ní fi ní gbalẹ̀ bàbá rẹ̀ náà ni wípé kí ìwọ náà darapọ̀ mọ́ Yorùbá Nation. That is the only hope we have. Lẹ́yìn ẹ̀, kò sí nǹkan kan mọ́. Òní mo fi sọ wípé ilẹ̀ tó ń ṣàn fún wàrà, ilẹ̀ tó ń ṣàn fún wàrà, àwọn tó ń gbé lórí ilẹ̀ tó ń ṣàn fún wàrà, wọ́n dẹni ibi, wọ́n dẹni ọ̀rọ̀, wọ́n dẹni àìṣe àfàtó, àìtẹ́gbẹ́, àìtọ́gbà. Ṣùgbọ́n àwọn tó gbé ní desert area, wọ́n gbégbé ayé ọlọ́ba, wọ́n gbé yọ̀tọ̀mì, wọ́n tún fi ìran Yorùbá ń ta yín. Ẹ jáde dé o, ẹ jáde lọ o, onílùjùlù. Go to your own town, let people know about Yorùbá Nation. Torí wọ́n ní bára ilé ẹni bá jẹ́ kòkòrò, tá a bá sọ fún òrùn ẹrẹ rẹ̀, kò ní jẹ́ ká sùn lóru. Tá a bá tètè sọ, nígbà tí igi yẹn bá máa dá dábàrà ilé, á dábàrà oko, gbàyẹ la máa mọ̀ wípé kò sí ìrètí nínú Tinubu. Tinubu yìí ṣe ìrètí wa o. Tinubu yìí ṣe ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni Ọbásanjọ́ yìí ṣe ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni Ìbíkúnlé Amósùn kì í ṣe ọ̀nà àbáyọ. Ọ̀ṣínbàjò yìí ṣe ọ̀nà àbáyọ. Fáyọ̀ṣe yìí ṣe ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni Káyọ̀dé Fáyẹmí yìí ṣe ọ̀nà àbáyọ. Gbogbo wọn látòkè désàlẹ̀, gbogbo àwọn ọ̀jẹ̀lú, àwọn ọ̀ràlú, àwọn akótilétà, àwọn arúgbó ọmọ, pẹ̀lú gbogbo àwọn ọba wèrè, wọ́n ń ṣe ọ̀nà àbáyọ. Ọ̀nà àbáyọ kan náà ní pé ká gba òmìnira wa. I use the opportunity. Mi ò takò anybody, we are all Yorùbás. Tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo ló mọ̀ wípé ẹ̀jẹ̀ tó ń lọ sókè, tó ń lọ sódò nínú iṣan ara rẹ, Yorùbá ni. Tó bá mọ̀ wípé omi tó ń bẹ ní ara rẹ, Yorùbá ni, ó yẹ kó jáde, ó yẹ kó ṣiṣẹ́ fún ìran rẹ, ó yẹ kẹ́ ẹ ṣiṣẹ́ kọ́mọ yín má bàa jìyà lọ́jọ́ ọ̀la. Kó má jẹ́ kò yẹ kí àwa tún jìyà, káwọn ọmọ wa tún jìyà náà. Ṣùgbọ́n àwọn olóṣèlú tẹ̀ ń tẹ̀lé lẹ́yìn, wọ́n fẹ́ ká jìyà, káwọn ọmọ wa ó tún jìyà. Ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe ló yẹ ká dìde. Àwọn tó pera wọn ní warrior, yes, thank you, well done, ẹ ṣé gan, ẹ kú ìfọmọ ènìyàn ṣe. Mo wí àtèmi àtẹ̀yìn, àjọ máa jà á ìjà yẹn débi èrè ni. Ọlọ́run dẹ̀ máa kún wa, yóò jẹ́ balógun wa. Ṣùgbọ́n tẹ́ bá ń dúró de àwọn bàbá kan pé àwọn bàbá kan ní pé kẹ́ ẹ má ì jáde síta, àwọn ọ̀tá wa ni. Ọ̀rọ̀ yẹn dàbí ẹni tó lọ fi ọ̀rọ̀ ara ẹ̀ lọ ọ̀tá ẹ̀. Ó lọ kó kọ́kọ́rọ́ ìgbésí ayé ẹ̀ lé ọwọ́ ọ̀tá tí ò fẹ́ kó ṣe rere ni. Àwọn bàbá tó ní kékeré dúró, ẹ má jáde, ẹ dúró, ẹ má declare Yorùbá Nation, ẹ fi wọ́n lẹ̀, àwọn gágágá rí jẹ ní mọ̀dàrú ni wọ́n.
Wọ́n gbàdúrà kí ìran Yorùbá ó ní òmìnira. Wọ́n gbàdúrà ẹ̀ yàtọ̀ sí bàbá Professor Banji Akíntóyè. Tẹ́ bá rí ẹnikẹ́ni tẹ́ ẹ fojú àgbà wò ní ilẹ̀ Yorùbá, tẹ́ ẹ lọ bá wọn pé sà kí ni kàlùkàtà ní à ẹ máa jáde, ó ìkù díẹ̀, ó ìkù díẹ̀, ó ìkù díẹ̀ yẹ náà ṣe sọ fún wa títí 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 tí ní 1963 tẹ́ yẹ igi mọ́ bàbá Awólọ́wọ̀ lédè. Wọ́n yẹ ní 83, ó ìkù díẹ̀, ó ìkù díẹ̀, ó ìkù díẹ̀, ẹ̀yìn ní sùúrù ní June 12 fi bọ́mọ́ wa lọ́wọ́. Ìgbà táwọn ènìyàn jáde, àwọn ló sọ pé no, NADECO we take control, we take over. At the end of the day, where is NADECO today? Àwọn NADECO tó ní kábíọ́lá lọ kó lọ declare as a president. Gbàtà Abíọ́lá declare as a president, wọn á wá wọn sẹ́ a ò rí wọn mọ́, wọ́n wá wọn, wọn ò rí wọn mọ́. Àwọn òun lẹ̀ tó wá sọ pé lẹ́nu pé àwọn bàbá wa ní ká ìdúró, ẹ má fi òjò títí wọ́n gbọ́ ká wọn nìkan ṣe. They are part of the enemy of Yorùbá la. Lára wọn ni wọ́n, lára wọn, àwọn gangan lọ̀tá wa, àwọn gangan lẹni ibi tí ń pe mọ́ tí ń pọn mọ́ rí balùwẹ̀. Ókè, ṣé tó bá fẹ́ dógúnlẹ̀, ìwọ ọmọ yìí ó fẹ́ dógúnlẹ̀, ṣé o ti lóúnjẹ tó máa bọ́, tó máa fi bọ́ gbogbo ilẹ̀ Yorùbá? Ẹnìkan ò lè bọ́ gbogbo ilẹ̀ Yorùbá. Ẹ yé jẹ́ àtàrà wa jẹ. Ẹnìkan ò lè bọ́ ilẹ̀ Yorùbá. Tẹ́ bá fojú kékeré wo ilẹ̀ Yorùbá, tẹ́ ń ya Yorùbá kékeré sínú máàpù kékeré, wọ́n ń tàn yín ni, wọ́n ń bóbó yín ni, bí àṣà àwọn ọmọ dídùn yín, wọ́n sàkámàjẹ yín ni. Tí n bá ti ń gbà, ẹ máa sọ fún mi. Èèyàn kan kò lè bọ́ ilẹ̀ Yorùbá. Tójò bá rọ̀ ní ilẹ̀ Yorùbá, ebi ò lè pa Yorùbá. Ohun tó lè mú kébi ó pa Yorùbá ni pé kọlọ́run kó sísì òjò, kó tilé òjò, kó jò mọ̀rọ̀. Ṣùgbọ́n tójò bá rọ̀, Yorùbá jẹun. Ẹ̀yẹ dẹ̀rù kó lábarúgbó mọ́. Ẹ̀yin wọ́rí ọ̀tá àwọn bàbá yẹn ń ṣì lọ́nà ni mò ń sọ. I know you are ready to work. I know you are ready to work. Ẹ fẹ́ gbéra yín síta pọ̀ ọmọ akínní yín pé tí ọ̀gá yín Chief Sunday Ìgbòho Òòṣà ò bá sílé, ẹ lè ṣojú Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ṣùgbọ́n àwọn bàbá tẹ́lẹ̀ ń fẹ̀rọ̀ lọ yẹ, they are not ready to do anything. Wọ́n á ṣe máa sọ̀rọ̀ tútù, sọ̀rọ̀ tútù, sọ̀rọ̀ tútù, sọ̀rọ̀ tútù títí wọ́n fi máa mú ìran yẹ, tí wọ́n fi máa mú kúrò. Wọ́n kàn dàbí pé wọ́n wà pẹ̀lú wa ni, they are not with us. Ìkẹta nìyẹn, ẹnìkan ò lè bọ́ gbogbo ilẹ̀ Yorùbá. Ẹnìkan ṣoṣo kò lè, ọjọ́ kankan kò lè bọ́ gbogbo ilẹ̀ Yorùbá. Tá a bá fẹ́ ṣe, ẹja ṣe, ẹ má jà ń fọ ọ̀rọ̀ elébídé kan fi ṣe kíni, kan fi dẹ́rù bà wá mọ́. Oúnjẹ máa wára ẹ̀, ìran Yorùbá máa jẹun, ebi ò lè pa wá. Kan yé tàn wá, ẹyẹ jẹ́ tàn yín, ẹ̀yin wọ́rí ọ̀yẹ́, torí pé kò rọrùn láti wọnú igbó, kò rọrùn láti lúgọdẹ ẹni tó fẹ́ pa ènìyàn ẹ̀. Àṣírí tó wà ń bẹ̀ nìyẹn. Wọ́n mọ̀ pé ready láti ṣe, ṣùgbọ́n wọn ò fẹ́ kẹ́ ṣe. Náà fi sọ fún mi pé kẹ́ ìdúró, tẹ́ bá dógun ńlẹ̀ náà, ṣé ẹ ti lóúnjẹ tẹ́ fẹ́ fún ìran Yorùbá jẹ? Ẹ gbàgbé ẹ̀, ẹ gbàgbé ẹ̀. Wọ́n ní kágbàdo tó dáyé, nǹkan kan ní adìyẹ ń jẹ. Ọlọ́run tó ṣẹnu nígbàlágbú, ohun tó máa jẹ́ ó ti ṣe kí ni. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ ibi tẹ́tàtẹ́dá bá máa dé láyé, oh my God, á débẹ̀, á ṣe kí ni, á débẹ̀. So òdodo ọ̀rọ̀ kò ní ká má sọ. The only hope that we have today òní kémi àtẹ̀yìn ká dìde, ká jà fún ẹ̀tọ́ wa. Tó bá jẹ́ pé lóòótọ́ la fẹ́ kí ilẹ̀ yìí tán ló ń ṣàn fún wàrà yìí, tó ń ṣàn fún oyin, kémi àtẹ̀yìn àtọ̀rọ̀ àrọ́mọdọ́mọ wa ká jèrè ẹ̀, ká jèrè ẹ̀. We must work for it. A gbọ́dọ̀ dìde, ká pariwo, ká yí Ohun gbogbo tó bá máa ná wa, kájẹ́ ó ná wa ká lè rí òmìnira yìí gbà. Ìran àwọn bàbá Awólọ́wọ̀ ṣiṣẹ́ lẹ̀ fún àwa tó ń bọ̀ lẹ́yìn, káwọn pàpàǹlágé olórí burúkú tó ṣáájú wa dé ìkan tó kó gbogbo ẹ̀ wọ́gbó. Ọmọ sùnwó náà ni wọ́n. Ọbásanjọ́ ọmọ sùnwó náà ni, ọmọ sùnwó náà, ẹni bí ẹni ìkà. Ó tó àkókò fẹ́mi àtẹ̀yìn láti dú èrò ara wa pa. Yorùbá, ó tó àkókò fẹ́mi àtẹ̀yìn láti mọ̀ pé the only hope we have, the only hope we have is Yorùbá nation. Kò sí hope kankan níbi kan mọ́, kò sí ìrètí níbi kankan mọ́. Ìrètí, ẹni ìrètí tó bá gbé wá báyìí, counterfeit ni. Swagger is a counterfeit. Ó máa swagger ayé yín wọnú ìparun ni. Ó máa sú àgà ayé yín, á sùn wọnú ì ì ì ì á swagger ayé yín wọnú ìpayín keke. Ó tó àkókò kémi àtẹ̀yìn ká dìde. Ó tó àkókò ká mọ̀ pé lóòótọ́ ẹ̀yin ó mú jàbẹ̀ lọ. Mo dẹ̀rọ gbogbo àwa ọmọ Yorùbá, gbogbo àwa sọ̀rọ̀sọ̀rọ̀ tá a gbàgbọ́ nínú òmìnira yìí, tá a ṣiyèméjì, tá a fìgbà kan dákú fìgbà kan dìde, tá a dúró pé dandan lówó orí, tá a dúró pé ọ̀ranyàn láṣọ ìbora Yorùbá nation yìí, agbẹ́dọ̀gbà pé agbẹ́dọ̀gbà. Kémi àtẹ̀yìn wá dìde kárí gẹ́gẹ́ bí iṣẹ́ àìgbẹ́dọ̀ má ṣe ni. Olórí yẹn ní pé má ṣe bojú wẹ̀yìn, ó ní èmi kì yóò bojú wẹ̀yìn. Àyà náà tí bojú wẹ̀yìn ó di ọ̀wọ́n iyọ̀. Kì í ṣe nípa tipá, bẹ́ẹ̀ ni kì í ṣe nípa ti agbára ní olú ọ̀run. Ẹ jẹ́ á dìde fún òmìnira wa. Ẹ jẹ́ á dìde fún ìgbélékè ọjọ́ ọ̀la ìran Yorùbá. Lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, ìran Yorùbá ò lọ́jọ́ ọ̀la. Lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, wọ́n ti lo ìran Yorùbá mọ́gbà. Lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, ìran Yorùbá ò sí mọ́. Ṣùgbọ́n a sì lè dára wa padà. Nígbà tá a fọ́ Ísírẹ́lì káàkiri, Ọlọ́run ṣe kíni? Ó padà kó wọn pọ́jọ́ papọ̀ sí orí ilẹ̀ wọn. Ìran Yorùbá náà, Ọlọ́run máa kó wa papọ̀. Ṣùgbọ́n ká padà lẹ́yìn àwọn ọ̀tá wa, àwọn ọba wèrè, Lámídì Adéyẹmí Aláàfin Ọ̀yọ́, ọba dìgbòlùgíní tó mú òtítọ́ tí ò ṣe òtítọ́, ṣùgbọ́n tó torí ohun tó fẹ́ jẹ tó dẹ̀ ń kó ìran Yorùbá ṣìgbẹ́, tóun náà wá bá wọn jíjú ẹlẹ́yà, tó bá wọn sọ̀rọ̀ nípa Swagger 23, tó dẹ̀ mọ̀ pé Swagger 23 is not the way. Bẹ́ẹ̀ ni ìran Yorùbá máa rọ̀ lọ́lọ́. Àwa la máa borí wọn o, àwa la máa lé. Èmi ò ní wojú anything tó bá ti dúró gẹ́gẹ́ bí ọ̀tá Yorùbá nation, ọ̀tá èmi kìíní yìí ni. Tó bá ti dúró gẹ́gẹ́ bí ọ̀tá Chief Sunday Igboho Òòṣà, ọ̀tá mi ni ẹ́. Tó bá ti sọ̀rọ̀ òdì sí Chief Sunday Adéyẹmọ Òòṣà, ọ̀tá mi ni ọ́, torí pé èmi náà ló sọ̀rọ̀ òdì sí. Tí èmi àtẹ̀yìn bá ti rí bẹ́ẹ̀ pé iwájú lọ́lọ́ kọ yìí wà wá lọ, ẹ̀yìn kọ́ lọ́lọ́ kọ yìí wà wá lọ, àti mọ̀ o, àti mọ̀ yé o, àti mọ̀ o. Tá a bá ti mọ̀ pé iwájú lọ́lọ́kọ̀ yìí wà wá lọ, àní ní ìṣòro. Ìṣòro òdẹ̀dẹ̀ jẹ́ títí wa láṣẹ Èdùmàrè. Mo kí yín, ẹ káàtàárọ̀, ẹ kú ojúmọ́. Ọlọ́run á fún yín ṣe. Gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi tẹ́ wà lamẹ́ríkà, tẹ́ wà ní Canada, káàkiri ibi tó jẹ́ pé ilẹ̀ títí yín ṣe ń ṣú ni, ẹ ní tójú orun dójú ikú o. Ẹ̀yin àtẹ̀yin tó jẹ́ pé ilẹ̀ tí ń ṣẹ̀ ń mọ́ ni, láyọ̀ lẹ máa jí, láyọ̀ lẹ máa jí. Mo wí nígbà kẹta pé láyọ̀ lẹ máa jí, àìsàn ò ní gbé yín dè, ẹ ó rí àánú gbà. God bless you all. Láṣẹ Èdùmàrè, ìran Yorùbá lọ. Yorùbá nation now, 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 now.